Ká pọ̀wọ́pọ̀ kájọ ṣe. Nísẹ̀yìí kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí mi, bá mi nà wọ́n lẹ́gba.
Jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá
Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní lọ, bá mi nà wọ́n lẹ́gba.
No going back.
Bó bá jáwọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ jáwọn governors o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi run wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ bó já wọn councillors, bó dẹ̀ tún já wọn lọ́balọ́ba o tilẹ̀ Yorùbá pátápátá. Mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ mọ́ba, àmọ́ ṣá gbogbo ẹni tó bá gbàbọ̀dé fún wa. Ẹ o bàbá, bá mi run wọn tilétilé, bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n ń pa wá kiri, wọ́n ń dọ́ wa láyà, wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo. Àníkan máa lọ, wọ́n gbàbọ̀dé fún wa, wọ́n dọ́ wà láyà o. Ọlọ́run ọba wò wá ná, wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ ń sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́sà nìkan mọ́.